Ẹ mọ̀ tún kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa rí wa gbọ́, rí wa wò níkànnì yìí, ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àtúntì dé sórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́.
Ẹ káalẹ́ o, ẹ sì kú dédé àsìkò yìí bí gbogbo tẹ̀ tí ń wò wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìròyìn àgbáyé làmúdé sí ojú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi.
Kó tó di pé àwọn fún yín láwọn kókó eléyìí tó wà láwọn ìjú òpó àti inú ìwé ìròyìn wa, ẹ mọ̀ pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì YouTube. Ẹ̀yin ṣáà ti lọ sí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, lẹ́gbẹ̀ẹ́ máa rí subscribe ń bẹ̀, ẹ subscribe kẹ́ ẹ sì tẹ aago ìránnilétí. Eléyìí ni màá fún yín ní ìránnilétí gbogbo àti àwọn ètò wa bá ti jáde.
Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lójú òpó ti Instagram wa, gbàgede ìmọ̀_22.
Bẹ́ẹ̀ sì rèé, fún ìpolongo ọjà yín, ẹ pè 07038226160.
Lórí kókó àkọ́kọ́, òun náà ló dá lórí ọ̀rọ̀ ètò ààbò léyìí tí Bàfarawa tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto tó ti sọ̀rọ̀ sí Buhari, tó ní wò ó, gbogbo ọ̀rọ̀ ètò ààbò yìí ó padà jíyìn rẹ̀ fún Ọlọ́run ọba Allah.
Malami ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò láti tètè gba àwọn owó táwọn kan ti fẹ̀yìn pọ̀n ròkè òkun padà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà ló ti fi ẹ̀sùn kan Malami wípé ó gbárùkù ti àwọn agbaṣẹ́ṣe nípa owó eléyìí tó jẹ́ ti ikọ̀ ti Paris, ìyẹn Paris Club, tí owó rẹ̀ tó mílíọ̀nù lọ́nà 400 lé díẹ̀ tó jẹ́ owó ilẹ̀ òkèèrè.
Lónìí tí ètò ìdìbò sípò gómìnà ń tẹ̀síwájú nípínlẹ̀ Anambra, àjọ elétò ìdìbò olómìnira ilẹ̀ Nàìjíríà INEC wọ́n kó àwọn òṣìṣẹ́ amúṣẹ́yá lọ sí ìpínlẹ̀ náà tó ń tàwọn èlò kí ohun gbogbo kó lè tò.
Èèyàn mẹ́fà ló ti jáde láyé tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé bí àwọn aṣèkọlù ṣe kọlu abúlé kan ní ìpínlẹ̀ Zamfara.
Àwọn agbébọn ṣekú pa òṣìṣẹ́ ọmọ ológun ojú òfurufú tó ti fẹ̀yìntì tó ń ti ọmọ rẹ̀ ọkùnrin.
Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ló ti ṣí àwọn ẹnu ìloro padà báyìí lẹ́yìn oṣù tó tó 20.
Lágbọn ti eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United Solskjaer ni wọ́n ti pàrọwà fún láti tètè yọ Maguire kúò nípò balógun nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà.
Tó ẹ jẹ́ ká lọ ká fún yín ní àwọn ìròyìn náà lónìsàn. Attahiru Bafarawa tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀ rí, òun ló ti ní aláṣẹ Muhammadu Buhari yóò jíyìn fún Ọlọ́run ọba Allah lórí ọ̀rọ̀ àìsí ààbò tó wà lórílẹ̀‐èdè yìí. Bafarawa ló sọ wípé aláṣẹ Buhari ní kó wá ọ̀nà láti rí wípé ó kojú ọ̀rọ̀ àìsí ààbò tó wà lẹ́kùn àríwá ìlà oòrùn, kó sì fi ọwọ́ tó lè dán imú, nítorí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí náà ni ó jíyìn fún Allah. Gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ló fi àìdùnnú rẹ̀ hàn nípa ìdojúkọ àìsí ààbò ní ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Zamfara. Ó ní ọ̀rọ̀ àìsí ààbò yìí ó jẹ́ ìdojúkọ ńlá kan tó ti kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá fi kún wípé ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí wà lọ́wọ́ ìjọba àpapọ̀, léyìí tó sì ní gbogbo àwọn tí wọ́n sọ fún aláṣẹ Buhari wípé gbogbo nǹkan lọ ní ìrọwọ́rọsẹ̀ jẹ́ ìṣòro orílẹ̀-èdè yìí.
Agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, àgbà ọ̀jẹ̀ amòfin ní Abubakar Malami, ó ní ó ti ṣàlàyé ọ̀rọ̀ jáde pé ẹ̀ka òun ló túbọ̀ múṣẹ́ ṣe pẹ̀lú àwọn àjọ lájọ tó jẹ́ pé ń gbógun ti àwọn tó bá ṣòwò aráàlú bí kò ti sunwọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí EFCC àti ICPC, láti lè fi dájú pé wọ́n tètè gba àwọn owó táwọn olóṣèlú àtàwọn èèyàn kan ti fẹ̀yìn pọ̀n ròkè òkun léyìí tí í ṣe owó ìlú kí wọ́n lè rí òun lò fún àwọn ohun tíjọba tó fẹ́ náwó lé lórí. Eléyìí ni ó ṣàgbéta rẹ̀ lásìkò tí ó ń fèsì sí àbá ìṣúná ọdún 2022 eléyìí tí ẹ̀ka tó ń dúró fún tí wọ́n ń gbìyànjú àti yànnàná níwájú ìgbìmọ̀ ilé. Alága ìgbìmọ̀ ilé fún ọ̀rọ̀ náà, ìyẹn Ugonna Uzorigbo, òun ló ṣàlàyé pé kò sí bíjọba ṣe lè ṣe ohunkóhun láì ṣe pé wọ́n bá rí owó láti fi ṣe é.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NGF, ní ọjọ́ Ajé ni wọ́n ti ní ẹni tó jẹ́ amòfin àgbà àpapọ̀ fún orílẹ̀‐èdè yìí, ìyẹn Abubakar Malami, òun ló ṣiṣẹ́ lòdì sí ìfẹ́ àwọn ará ìlú nípa dídúró lórí sísan owó tó tó mílíọ̀nù tó lé ní 400 tó jẹ́ owó ilẹ̀ òkèèrè fún àwọn tí wọ́n jẹ́ agbaṣẹ́ṣe aládàáni látinú àsùnwọ̀n àwọn ìjọba ìpínlẹ̀. Àwọn agbaṣẹ́ṣe yìí ni wọ́n dúró lórí gbígba ìdá tiwọn nínú owó eléyìí tí wọ́n san padà tó jẹ́ ti ikọ̀ Paris, ìyẹn Paris Club, gẹ́gẹ́ bí owó iṣẹ́ wọn léyìí tí wọ́n ní wọ́n ṣe fún àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Ìjọba àpapọ̀ náà ló dúró láti san owó wọn láti àsùnwọ̀n àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní ọjọ́ Ẹtì tó dá lọ́wọ́ kọ́ láti má ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ títí di ìgbà tí wọ́n bá yanjú ọ̀rọ̀ ọ̀hún. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà náà ló sọ wípé àwọn ti gbìyànjú nípa bó ti wá di wípé wọ́n ti dábàá wípé àwọn ò sanwó fún àwọn agbaṣẹ́ṣe ọ̀hún lòdì sí ìdájọ́ tó jáde léyìí tí wọ́n sì ti ní wípé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀ ni wọ́n ti wọ́gi lé. Bákan náà ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà sọ síwájú wípé àwọn rọ gbogbo àwọn tí wọ́n yàn bíi àwọn tí wọ́n jẹ́ àdìlẹ́mú lórí ọ̀rọ̀ òfin láti rí wípé gbogbo òfin ilẹ̀ wa ni wọ́n gbárùkù tì tí wọ́n sì gbóríyìn fún láti jẹ́ pé ìṣọwọ́ṣiṣẹ́ wọn kó lè dán léyìí tí wọn ò sì ní fẹ́ kọ́rọ̀ yìí ó fa èdè àìyedè nípa sísan owó yìí fún àwọn agbaṣẹ́ṣe.
Lówùúrọ̀ òní ní àjọ elétò ìdìbò olómìnira ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí INEC tí wọ́n kó àwọn òṣìṣẹ́ amúṣẹ́yá láti lè fi lọ ṣe ètò ìdìbò pẹ̀lú àwọn ohun èlò tó pọn dandan fún lílò láti mú kí ètò ìdìbò ọ̀hún kó lè gbóúnjẹ fẹ́gbẹ́ kó tún rántí gbà wọ́ bọ̀. Nínú àgbéyẹ̀wò ìròyìn eléyìí tó wà lóde ni wọ́n ti ṣàlàyé pé ètò ìdìbò tó ń lọ ní ìpínlẹ̀ Anambra léyìí tí wọ́n ṣẹ́wélé ná ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí láti lè fi tẹ̀síwájú ní ètò ìdìbò náà lónìí tó sì gbéra sọ níjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra. Ètò ìdìbò náà ni wọ́n ní ó bẹ̀rẹ̀ pẹ̀lú bí àwọn ènìyàn bọ́n ṣe tún dúró darí díẹ̀ kó tó di pé ètò ìdìbò ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní ìjọba ìbílẹ̀ bíi 18 ní ẹni tí ó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance APGA, ìyẹn Charles Soludo, ló ti ń léwájú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé pé àkójọpọ̀ rẹ̀ ní ó dìgbà tí wọ́n bá tó parí ti ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ Ihiala tí í ṣe agbègbè kan ní ìpínlẹ̀ náà. Ẹni tí í ṣe alákòóso fún ti àjọ elétò ìdìbò olómìnira tó tún jẹ́ alága fún ìlanilọ́yẹ̀ àwọn olùdìbò, Festus Okoye, òun ló ṣàgbéta eléyìí fóníròyìn tó sì ṣàlàyé bí ipò nǹkan bó ṣe lọ sí nínú ètò ìdìbò ọ̀hún lónìí.
Àwọn agbébọn tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ aṣèkọlù ni wọ́n ti kọlu abúlé Ríjíyà tó wà ní ìjọba ìbílẹ̀ Gusau ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì ṣekú pa èèyàn mẹ́fà débi tí wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé. Ọ̀kan lára àwọn olùgbé abúlé ọ̀hún tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé ló ní àwọn aṣèkọlù náà ni wọ́n ya bo abúlé náà pẹ̀lú ọ̀kadà wọn ní ọ̀sán ọjọ́ Àìkú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri. Gẹ́gẹ́ bí ẹni tí ìròyìn náà ṣojú rẹ̀ ló ní apá ibòmíì ní abúlé ọ̀hún lòún wà nígbà tóun bẹ̀rẹ̀ sí ní gbúròó ìbọn táwọn ará ìlú sì ń ké gbàjarè tó sì ń wá àlàáfíà àti sísá àsálà fún ẹ̀mí ara wọn kó tó wá di wípé òun sá àsálà fún ẹ̀mí òun tóun sì sá lọ sí ẹ̀bá igbó kan. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara, Mohammed Shehu, ni wọn ò láǹfààní láti fi ọ̀rọ̀ ohun tó létí títí di ìgbà tí ìròyìn jáde. Ó wá fi kún wípé ọ̀pọ̀lọpọ̀ ìpè náà ni wọ́n pè é, ṣùgbọ́n tí ò láǹfààní láti dáhùn ìpè náà kí wọ́n lè fi ìròyìn ọ̀hún tó létí.
Àwọn agbébọn kan tẹ́nikẹ́ni kò mọ̀ rí ni wọ́n ti ṣekú pa ọ̀gágun tó ti ṣekú pa òṣìṣẹ́ tó jẹ́ ọmọ ológun ojú òfurufú tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, àmọ́ tó tún wá jẹ́ ọ̀gá àgbà ní ilé ìwòsàn kan tí wọ́n ń pè ní MSK Hospital ní Rugisa ní ìpínlẹ̀ Kaduna. Eléyìí ni wọ́n fi léde pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣàkọlù sí ilé olóògbé náà ní òwúrọ̀ kùtùkùtù òní pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa tó ń ti ọmọkùnrin rẹ̀. Oṣojú mi kòró kan tó ń jẹ́ Sale Bala òun ló ṣàlàyé ọ̀rọ̀ bó ṣe rí pé àwọn agbébọn náà ni wọ́n kọ́kọ́ lọ sí apá agun Ibi ilé tí àwọn ọkùnrin tí wọ́n ń gbé, léyìí tí wọ́n sì sọ pé kí ọ̀kan lára òṣìṣẹ́ elétò ààbò bẹ̀ kó tẹ̀síwájú nípa mímú wọn wọlé títí tí wọ́n fi wọlé lọ ṣe ọṣẹ́ burúkú ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ló wá ṣàlàyé tó sì fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ṣekú pa ọmọ ológun tó ti fẹ̀yìntì náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìwádìí tó lọ́rìn ló sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀.
Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ló ti ṣí àwọn ẹnu ìloro tó jẹ́ ti ẹlẹ́sẹ̀ àti tójú òfurufú padà báyìí fún àwọn àlejò káàkiri, léyìí tó jẹ́ wípé ìwọ̀nba àwọn àlejò tí wọ́n bá ti gba àjẹsára léyìí tó ń pọ̀wọ́ àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19, léyìí tó sì jẹ́ wípé òun ló fi òfin òun ló mú ilé yìí tó sì jẹ́ wípé òun ló fi igi gún òfin eléyìí tó tó oṣù 20 léyìí tí wọ́n ti fi òfin de ìrìn àjò káàkiri àgbáyé, léyìí tó sì ti jẹ́ wípé òun náà ló ya ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí tí ò sì tún fi ààyè gba ìrìn àjò afẹ́. Òfin ọ̀hún eléyìí tó ti wà nílẹ̀ báyìí látọwọ́ ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Donald Trump, ní ọdún 2020 tó kọjá, léyìí tó sì jẹ́ wípé ẹni tó gba ìkúdà ṣàkóso lọ́wọ́ rẹ̀, ìyẹn Joe Biden náà ti tẹ̀lé òfin ọ̀hún. Òfin yìí náà ló wá di wípé kò lọ káàkiri gbogbo ilẹ̀ ọ̀hún, pàápàá ní orílẹ̀-èdè Europe, àwọn ilẹ̀ agbègbè tó súnmọ́, ìyẹn ní Canada àti Mexico. Àmọ́ láti ọjọ́ Ajé náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún àjẹsára fún gbogbo àwọn ìrìn àjò tí ò ṣe kókó bíi àbẹ̀wò sí mọ̀lẹ́bí àbí ìrìn àjò afẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn ìrìn àjò tí wọn ò gba àjẹsára náà láǹfààní láti wọ orílẹ̀-èdè náà fún ìrìn àjò tó ṣe kókó léyìí tí wọ́n ti rìn láti ọdún kan àtàbọ̀ sẹ́yìn. Àmọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ lọ tó jẹ́ oṣù kínní ni wọ́n láǹfààní láti jẹ́ pé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ wọ orílẹ̀-èdè náà ni wọ́n gbọ́dọ̀ ti gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19 kó tó di wípé wọ́n láǹfààní láti wọ orílẹ̀-èdè ọ̀hún, ìbàjẹ́ láti ẹnu ìloro ẹlẹ́sẹ̀ àbí ti ojú òfurufú.
Lágbọ́n ti eré ìdárayá lákòótán, ń ṣe ni agbábọ́ọ̀lù fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United tẹ́lẹ̀ rí Paul Parker tí ó ti gba akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún Ole Gunnar Solskjaer nímọ̀ràn pé kó tètè lọ yọ Harry Maguire kúrò nípò balógun nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà nítorí wọ́n ṣàríwísí rẹ̀ pé kò káàtó. Parker ló ṣàlàyé pé ìgbésẹ̀ náà ni ó yẹ kí wọ́n tètè gbé ní kánkán nítorí àwọn àìdámúṣémúṣe rẹ̀ tí wọ́n ní ó ń farahàn látìgbà tí Ashley Young tó ti fi ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ ní oṣù kínní ọdún 2020 ní Maguire ti di ẹni tó di balógun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Àwọn aṣàlàyé pé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ló jẹ́ pé mùṣemúṣe rẹ̀ kò ti dá múṣemúṣe tó pẹ̀lú bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún bí wọn ò ṣe ṣe bó ti tọ́ àti bó ti yẹ tó ń ti ohun tí wọ́n retí látọwọ́ wọn.
Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ àwọn kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìmúwá sétí ìgbọ̀yìn wípé Bafarawa tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto ló ti sọ̀rọ̀ sí aláṣẹ Buhari wípé gbogbo ohun tó ṣe yìí náà ni ó padà jíyìn fún Ọlọ́run bàálà.
Malami ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò láti gba àwọn owó táwọn kan ti fẹ̀yìn pọ̀n ròkè òkun padà fún àǹfààní ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí.
Bákan náà látúmọ̀ wá sétí ìgbọ́ yìí pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà ló ti fi ẹ̀sùn kan Malami wípé ó ṣe àtìlẹ́yìn fún àwọn agbaṣẹ́ṣe nípa sísan owó eléyìí tí wọ́n rí láti ikọ̀ ti Paris, owó tó tó mílíọ̀nù lọ́nà 400 owó ilẹ̀ òkèèrè.
A kà á fún yín pé nínú ètò ìdìbò sípò gómìnà tó tẹ̀síwájú ní Anambra lónìí, àjọ elétò ìdìbò INEC ó kó àwọn òṣìṣẹ́ amúṣẹ́yá tó ń ta àwọn ohun èlò fún ìdìbò lọ sí Ìyálà kí ohun gbogbo kó lè ṣẹnu re.
Bákan náà láti mú wá sétí ìgbọ́ yìí wípé èèyàn 6 ló ti jáde láyé tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé. Eléyìí ló wáyé látọwọ́ àwọn aṣèkọlù tí wọ́n ṣe ìkọlù sí abúlé kan ní ìpínlẹ̀ Zamfara.
A kà á sétígbọ̀ọ́ yín wípé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n ṣekú pa òṣìṣẹ́ ọmọ ológun ojú òfurufú tó ti fẹ̀yìntì tó ń ti ọmọ rẹ̀ ní Kaduna.
Nílẹ̀ òkèèrè, a jẹ́ kó di mímọ̀ fún yín wípé ilẹ̀ Amẹ́ríkà ti ṣí àwọn ẹnu ìloro padà lẹ́yìn oṣù tó tó 20.
Lágbọ́n ti ìròyìn eré ìdárayá, a mú wá fún yín pé Solskjaer ni wọ́n sọ fún pé kó tètè yọ Maguire kúrò nípò balógun tó jẹ́ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United.
Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa níkànnì ayélujára ti YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV kí ẹ sì subscribe. Ẹ máa rí aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀. Eléyìí ni ó máa jẹ́ kó dìímọ̀ fún yín ní gbogbo ìgbà tí a bá ti gbé àwọn ètò wa síta.
Bẹ́ẹ̀ sì rèé, lójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
A wà lójú òpó ti Instagram náà, gbàgede ìmọ̀_22.
Ẹ fẹ́ kàn sí yàrá àpolongo ọjà wa, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07038226160.
Títí dìgbà tá a tún fi máa pàdé lórí àwọn ìròyìn wa lọ́lọ́yọ̀ òjọ̀ lọ́kan òjọ̀kan, ẹ tún láǹfààní láti bá wa pàdé ní gbogbo ìgbà náà ni níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àánú Olúwapọ̀ Àdìọlá lóníròyìn. Ẹ kúrọ̀lẹ́, ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti tàṣálẹ́ òní. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun o tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ó dàárọ̀, òun ayọ̀ lásùn.
Yeah.